Ẹ ké hallelujah.
Shout hallelujah.
Àdúrà òwúrọ̀ fún ọ̀sẹ̀ tuntun.
Morning prayer for a new week.
Gbogbo ògo jẹ́ ti Ọlọ́run wa.
All glory is ascribed to our God.
Ọlọ́run tó tún kà wá mọ́ àwọn alààyè lónìí.
God who has counted us to be amongst the living today.
Ó fún wa ní oore ọ̀fẹ́ láti gbé apá wa, ó ṣe é gbé.
He gave us to lift up our hands and we're able to lift up our hands.
Ó fún wa lóore ọ̀fẹ́ láti gbé ẹsẹ̀ wa, ó ṣe é gbé.
He gave us the grace to lift up our legs and we could lift up our legs.
Ẹ̀yà ara wa kankan kò daṣẹ́ sílẹ̀.
No part of our body has been rendered functionless.
Ògo ni fún orúkọ rẹ̀.
Glory to the name of the Lord.
Ẹ̀yà ara wa tí ò daṣẹ́ sílẹ̀ yẹn.
That part of our body that is not functionless.
Ẹ jẹ́ ká fi ìyìn ká mi ọwọ́ wa ká pariwo hallelujah.
I'd like us to wave to the Lord and shout hallelujah.
Kí á tó tẹ̀síwájú, ẹ jẹ́ ká lọ yin ọba àwọn ọba.
Before we proceed, I'd like us to praise the King of Kings.
Ọlọ́run dáadáa lọ́lọ́run mi. Ọlọ́run dáadáa lọ́lọ́run mi. Ó ṣe mí dáadáa, ó hùwà dáadáa sí mi. Ọlọ́run dáadáa lọ́lọ́run mi. Ìwọ ń kọ́?
Ọlọ́run dáadáa lọ́lọ́run mi. Ọlọ́run dáadáa lọ́lọ́run mi. Ó ṣe mí dáadáa, ó hùwà dáadáa sí mi. Ọlọ́run dáadáa lọ́lọ́run mi.
Ọlọ́run dáadáa lọ́lọ́run mi. Ọlọ́run dáadáa lọ́lọ́run mi. Ó ṣe mí dáadáa, ó hùwà dáadáa sí mi. Ọlọ́run dáadáa lọ́lọ́run mi.
Ọlọ́run dáadáa lọ́lọ́run mi. Ọlọ́run dáadáa lọ́lọ́run mi. Ó ṣe mí dáadáa, ó hùwà dáadáa sí mi. Ọlọ́run dáadáa lọ́lọ́run mi.
Ẹ wá wò ó.
Ẹ wá wò ó.
Ẹ wá wò ó.
Ẹ wá wò ó. Ẹ wá wò t'Olùgbàlà ṣe. Ẹ wá wò t'Olùgbàlà ṣe. Ẹ wá wò t'Olùgbàlà ṣe. Ẹ wá wò t'Olùgbàlà ṣe.
Ẹ fi ọpẹ́ fún Olúwa àwọn olúwa.
Torí àánú rẹ̀ dúró títí láéláé.
Ẹ fi ọpẹ́ fún Olúwa àwọn olúwa. Torí àánú rẹ̀ dúró títí láéláé.
Ẹ fi ọpẹ́ fún Olúwa àwọn olúwa. Torí àánú rẹ̀ dúró títí láéláé. Ẹ fi ọpẹ́ fún Olúwa àwọn olúwa. Torí àánú rẹ̀ dúró títí láéláé.
Óyá, ẹ fi ọpẹ́ fún Olúwa àwọn olúwa. Torí àánú rẹ̀ dúró títí ayérayé. Ẹ fi ọpẹ́ fún Olúwa àwọn olúwa. Torí àánú rẹ̀ dúró títí láéláé.
Ẹ fi ọpẹ́ fún Olúwa àwọn olúwa.
Àfọpẹ́ fún ọ.
Torí àánú rẹ̀ dúró títí láéláé. Ẹ fi ọpẹ́ fún Olúwa àwọn olúwa. Torí àánú rẹ̀ dúró títí láéláé.
Mo wà láyé, mo wà láyé.
A ọpẹ́ ló yẹ.
Ọpẹ́ ló yẹ.
A ọpẹ́ ló yẹ.
Ọpẹ́ ló yẹ ọ́ bàbá mímọ́.
A ọpẹ́ ló yẹ.
Mo wà
láyé, mo wà láyé. A ọpẹ́ ló yẹ.
A ọpẹ́ ló yẹ. A ọpẹ́ ló yẹ. Mo wà láyé, mo wà láyé. A ọpẹ́ ló yẹ. Ló yẹ Ọlọ́run wa.
A ọpẹ́ ló yẹ.
A ọpẹ́ ló yẹ.
Mo wà láyé, mo wà láyé. A ọpẹ́ ló yẹ.
Àpáta ayérayé. Àpáta ayérayé. Mo wólẹ̀ fún ọ, mo júbà rẹ̀. Àpáta ayérayé. Ọmọ Ọlọ́run.
Àpáta ayérayé.
Jésù ló ń jẹ́ bẹ́ẹ̀.
Àpáta ayérayé.
Mo
Wólẹ̀ fún ọ, mo júbà.
Rẹ̀, àpáta ayérayé.
Ẹ bá mi gbé Jésù ga.
Ọba ńlá, ọba tó ga.
Ẹ bá mi gbé Jésù ga.
Èdùmàrè ọba tó ga.
Ẹ bá mi gbé bàbá ga.
Ọba ńlá, ọba tó ga.
Ẹ bá mi gbé Jésù mi ga.
Èdùmàrè ọba tó ga.
Ọba tó lé ikú wọgbó.
Ọba ńlá, ọba tó ga.
Ọba tó lé àrùn wọlẹ̀.
Èdùmàrè ọba tó ga.
Ó ṣé, ó ṣé o.
Ọba ńlá, ọba tó ga.
Ẹ ṣé, ẹ ṣé o.
Èdùmàrè ọba tó ga.
Ẹ bá mi gbé Jésù ga.
Ọba ńlá, ọba tó ga.
Ẹ bá mi gbé bàbá mi ga.
Èdùmàrè ọba tó ga.
Ọpẹ́ wa kó ṣe ìtẹ́wọ́gbà.
May our thanksgiving be acceptable.
Lóòrọ̀ yìí, àkọlé àdúrà wa,
The topic of our prayer this morning is what I have titled My Prayer for You.
òun ni mo pè ní "Àdúrà mi fún ọ." Àdúrà mi fún ọ.
My prayer for you.
Ẹ jẹ́ á ṣí Bíbélì wa sí ìwé Róòmù orí 10.
Let's turn our Bibles to the book of Romans chapter 10, verse 1 and 2 and verse 3.
Ẹsẹ̀ 1, ìkejì àti ìkẹta. Ìwé Róòmù orí 10, láti ẹsẹ̀ 1 dé ẹsẹ̀ kẹta rẹ̀.
Book of Romans chapter 10, verse 1 through to 3, which reads thus, Brethren, my heart's desire and prayer to God for Israel is that they might be saved.
Èyí tó kà báyìí pé, ará, ìfẹ́ ọkàn mi àti àdúrà mi sí Ọlọ́run fún Ísírẹ́lì ni fún ìgbàlà wọn. Nítorí mo gba ẹ̀rí wọn jẹ́ pé wọ́n ní ìtara fún Ọlọ́run, ṣùgbọ́n kì í ṣe gẹ́gẹ́ bí ìmọ̀.
For I bear them record that they have a zeal of God, but not according to knowledge.
Nítorí bí wọn kò ti mọ òdodo Ọlọ́run,
But they being ignorance of God's righteousness,
tí wọ́n sì ń wá ọ̀nà láti máa gbé òdodo ara wọn kalẹ̀,
going about to establish their own righteousness, have not submitted unto themselves unto the righteousness of God.
wọn kò tẹríba fún òdodo Ọlọ́run. Ará, ìfẹ́ ọkàn mi àti àdúrà mi sí Ọlọ́run fún Ísírẹ́lì ni fún ìgbàlà wọn.
Brethren, my heart's desire and prayer to God for Israel is that they might be saved.
Ọ̀rọ̀ àpọ́sítélì Pọ́ọ̀lù
This was the word of the Paul the apostle
tí ó sọ fún àwọn ará Róòmù rèé.
to the people of Romans.
Ó ní ìfẹ́ ọkàn òun sí wọn,
He said his heart desires to them
òun ni fún ìgbàlà wọn.
is that they might be saved.
Arákùnrin àti arábìnrin, àdúrà mi fún wọn náà lóòrọ̀ yìí, òun náà ni fún ìgbàlà ọkàn rẹ.
Brothers and sisters, my prayer for you also this morning is that you might be saved.
Pọ́ọ̀lù sọ fún àwọn ènìyàn yìí pé òun gba ẹ̀rí wọn jẹ́ pé
Paul told those people that he could bear them witness that they had a zeal, they were working for God, they blessed God with their money, they were in congregations, they were in the ushering department, they were in the choir department, they were interpreters.
wọ́n ní ìtara, wọ́n ń ṣiṣẹ́ fún Ọlọ́run, wọ́n máa kówó sílẹ̀ nínú ìjọ, wọ́n wà nínú ẹgbẹ́, wọ́n wà nínú usher, wọ́n ń ṣe ẹgbẹ́ akọrin, wọ́n ń ṣe ògbìfọ̀. Ó ní ṣùgbọ́n kì í ṣe gẹ́gẹ́ bí ìmọ̀,
He says, but not according to knowledge,
nítorí pé wọn ò mọ òdodo Ọlọ́run.
because they knew not the righteousness of God.
Òdodo ara wọn ni wọ́n ń gbé kalẹ̀.
What they knew was their own self-righteousness.
Wọn ò tẹríba fún òdodo Ọlọ́run.
They could not submit to the righteousness of God.
Ó wá ń gbàdúrà fún ìgbàlà ọkàn wọn.
And he prayed for the salvation of their soul.
Lóòótọ́ ni wọ́n ní ìtara, ṣùgbọ́n wọn ò ní ìdánilójú ìgbàlà ọkàn wọn.
Truly they were zealous, but they were not sure of the salvation of their soul.
Wọn ò ní ìdánilójú ìgbàlà ọkàn wọn.
They were not sure of the salvation of their soul.
Wọn ò tí ì fàyè wọn fún Kristi.
They had not given their lives to Jesus.
Wọ́n wà nínú ẹgbẹ́ akọrin lóòótọ́.
Truly they were choristers.
Wọ́n ń ṣiṣẹ́ fún Olúwa lóòótọ́.
Truly they were working for God.
Wọ́n wà nínú àwọn usher lóòótọ́.
Truly they were ushers.
Wọ́n ń tún ilé Olúwa ṣe lóòótọ́.
They were cleaning the sanctuary indeed.
Wọ́n wà nínú ẹgbẹ́ kan tàbí òmíràn.
They were one society on the other.
Ìtara lásán ni wọ́n ní.
It was just mere zeal.
Wọn ò mọ òdodo Ọlọ́run.
They knew not God's righteousness.
Wọ́n sì wà nínú ẹ̀ṣẹ̀.
They were still in their sin.
Òdodo ara wọn ni wọ́n gbé kalẹ̀.
They were establishing self-righteousness.
Arákùnrin àti arábìnrin, ṣé báyìí ni ìgbé ayé tiẹ̀ náà ṣe rí?
Brothers and sisters, is this also your lifestyle?
Lóòótọ́ ló ń gba àdúrà òròòrò òwúrọ̀ yìí.
Truly, you pray this morning prayer.
Lóòótọ́ ló jẹ́ ọmọ ẹgbẹ́ wákàtí ìtúsílẹ̀.
Truly, you are a member of the hour of deliverance.
Ṣùgbọ́n ìtara lásán ló ní.
But you only have ordinary zeal.
O ò ní ìmọ̀ Ọlọ́run.
You lack the knowledge of God.
O ò mọ òdodo Ọlọ́run.
You lack the righteousness of God.
Òdodo ara rẹ ló gbé kalẹ̀.
What you have established is self-righteousness.
Ẹsẹ̀ kan nílé, ẹsẹ̀ kan níta.
A leg in and a leg out.
Òun ṣe ìfẹ́ òun wá sí ṣọ́ọ̀ṣì ṣùgbọ́n òun ṣe ìfẹ́ Ọlọ́run.
You come to church, but you don't do the will of God.
Òun gba àwọn àdúrà ṣùgbọ́n ó sì ń dá ẹ̀ṣẹ̀.
You pray this prayer, but you still commit sin.
Àdúrà mi sí ọ láàárọ̀ yìí, òun ni fún ìgbàlà ọkàn rẹ.
My prayer for you this morning is for the salvation of your soul.
Bíbélì sọ nínú ìwé Mátíù orí 6,
Bible says in the book of Matthew chapter 6
ẹsẹ̀ 23 rẹ̀.
and verse 33.
Ó ní ẹ tètè máa wá ìjọba Ọlọ́run
It says, "Seek ye first the kingdom of God and his righteousness."
àti òdodo rẹ̀. Ó ní ohun gbogbo tó bá kù á ó fi kún fún yín.
It says, "And every other thing shall be added unto you."
Gbọ́, àǹfààní kí ló jẹ́ fún ènìyàn
What benefit does it benefit a man who has gained the whole world and lost his soul?
tó jèrè gbogbo ayé tó sọ ẹ̀mí rẹ̀ nù? Àǹfààní kí ló jẹ́ kó o fowó ṣiṣẹ́ fún Ọlọ́run kó o má ní gbàlà ọkàn?
What does it profit a man for you to labor for God with your money and you don't have salvation?
Àǹfààní kí ló jẹ́ kó o wà nínú ẹgbẹ́ kan tàbí òmíràn nílé Ọlọ́run ṣùgbọ́n tó ì tí ì ní ìgbàlà ọkàn,
What does it profit for you to be in one department or the other in the house of God and yet you have not been saved?
tó ì tí ì fi ayé rẹ fún Kristi?
You've not given your life to Jesus.
A rán mi sí ọ láàárọ̀ yìí ni o.
I've been sent to you this morning.
Ó ní ọmọ, fi ọkàn rẹ fún mi.
It says, "Son, give your heart to me."
Ó ní ọmọ, yà kúrò nínú ọ̀nà ẹ̀ṣẹ̀.
It says, "Son, please flee from the way of sin."
Ọ̀pọ̀lọpọ̀ àdúrà láti ṣe jáde tí àwọn èèyàn sì ń jẹ́rìí.
We have prayed, we have released so many prayers, and people are testifying.
Kí wọn náà bá a tún lè ní ẹ̀rí tó kúnná,
For you to have a well-cooked testimony, you need to give your life to Jesus.
o ní láti fi ayé rẹ fún Jésù. O ní láti rìn nínú ìwà mímọ́.
You need to walk in holiness.
O ní láti pa òdodo rẹ sẹ́gbẹ́ kan kí o sì gbé òdodo Kristi wọ̀,
You need to keep your own righteousness on the side and take on yourself the righteousness of God, and you become a saved child, and you inherit salvation.
kó o di ọmọ ìgbàlà, kó o di ajogún ìgbàlà. A rán mi sí ọ láàárọ̀ yìí pé nínú ọdún 2019 yìí, fi ayé rẹ fún Jésù.
I've been sent to you this morning that in this year 2019, give your life to Jesus.
Sá fún àwọn ọ̀rẹ́ abánidẹ́ṣẹ̀.
Flee from friends that lure you into sin.
Sá fún àgbèrè.
Flee from fornication.
Sá fún panṣágà.
Flee from adultery.
Sá fún ọtí mímu.
Flee from drunkenness.
Sá fún irọ́ pípa.
Flee from lies.
Gbogbo àwọn ìwà ti ara tí a mẹ́nubà nínú ìwé Gàlátíà orí 5 rẹ̀, lọ yàgò fún gbogbo rẹ̀.
All the characters of the flesh that was mentioned in the book of Galatians, chapter 5. Go and flee from all those things and hold on to the pillar of Christ this year.
Dìrọ̀ mọ́ òpó Kristi lọ́dún yìí. Ó ní àwọn tó bá pe orúkọ Olúwa ni a ó gbàlà.
It says, "Those that call upon the name of the Lord shall be saved."
Ìwé Róòmù orí 10 yẹn, ẹsẹ̀ 9 àti 10 rẹ̀.
Romans chapter 10, verse 9 and 10.
Ó ní pé bí ìwọ bá fi ẹnu rẹ jẹ́wọ́ Jésù
If thou confess with thy mouth as the Lord, and you believe in your heart that
ní Olúwa, tí ìwọ sì gbàgbọ́ ní ọkàn rẹ pé Ọlọ́run jí dìde kúrò nínú òkú, a ó gbà ọ́ là.
the Lord raised him up from the dead, thou shalt be saved.
Nítorí ọkàn lé a fi gbàgbọ́ sí òdodo, ẹnu lé a sì fi jẹ́wọ́ sí ìgbàlà.
Because with the heart we believe unto righteousness, and with the mouth confession is made unto salvation.
Bóyá ìwọ náà wà nínú ẹ̀ṣẹ̀, o ì tí ì fayé rẹ fún Kristi, o wá ń béèrè pé báwo ló ṣe ṣe?
Maybe you are in sin, you've not given your life to Jesus, and you are asking that, how will you go about it?
Nítorí o nílò láti ṣe náà ni kó o fi ẹnu rẹ jẹ́wọ́ Jésù lé Olúwa, kí o sì gbàgbọ́ ní ọkàn rẹ pé Ọlọ́run jí dìde kúrò nínú òkú, a ó gbà ọ́ là.
All you need to do is just this. You confess with your mouth Jesus as the Lord, and you believe in your heart that the Lord raised him up from the dead, then thou shalt be saved.
Arákùnrin àti arábìnrin, ayé yìí máa dópin lọ́jọ́ kan.
Brothers and sisters, this life will come to an end one day.
Ikú máa dé lọ́jọ́ kan o.
Death will surface one day.
Tíkú bá dé, níbo ló yọrí rẹ̀ sí?
And when death comes, where will you end?
Tíkú bá dé, níbo ló parí ìrìn àjò rẹ̀ sí?
When death comes, where will you end the journey of your life?
Ayé tá a wà yìí, ó máa dópin lọ́jọ́ kan.
In this world that we have, it will come to an end one day.
Tó bá dópin lọ́jọ́ kan, ìrìn àjò rẹ níbo ló yọrí rẹ̀ sí?
If it comes to an end one day, where will you end your journey?
A rán mi sí ọ láàárọ̀ yìí ni o pé àdúrà mi fún ọ ni pé fún ìgbàlà ọkàn rẹ.
I've been sent to you this morning. And my prayer for you is that ye might be saved.
Tó o bá ti di ọmọ ìgbàlà tán, gbogbo àwọn àdúrà yìí, bó o bá ti ń gbà báyìí, yóò máa gbà wẹ́rẹ́wẹ́rẹ́.
Once you are saved indeed, all those prayers, as you pray them, they will receive speedy answers.
Ọ̀tá ò ní lágbára lórí rẹ mọ́.
The enemy will not have power over you again.
Ìwọ wà nínú àdúrà yìí, o ti fayé rẹ fún Jésù, o tún ti sá sẹ́yìn.
Are you in this prayer? You giving your life to Jesus and you backslided.
O ti fayé rẹ fún, o tún gbà padà.
You've given your life to Him and you took it back.
Olúwa nífẹ̀ẹ́ rẹ.
The Lord loves you.
Ó fẹ́ kó o ní ìgbàlà ọkàn.
He wants you to be saved.
A rán mi sí ọ ní o pé kó o ronú pìwàdà, pé kó o tún ọ̀nà rẹ ṣe.
I have been sent to you that you should repent and you repair your path with Him.
Ó wà ń bẹ̀ yẹn.
You are there.
Yahoo yahoo ni wọ́n ń ṣe kiri.
You are into internet fraud.
Ò ń gbá àwọn èèyàn lójú.
You dupe people.
O Fi ń tún ayé rẹ ṣe.
And just to make a living for yourself.
Gbọ́ o.
You listen.
Ò ń pa àwọn kan lẹ́kún.
You are causing some people sorrow.
Tó o bá lọ ronúpìwàdà, ó ṣeé ṣe kó o fi ẹ̀jẹ̀ rẹ sán pàápàá.
If you don't repent, it's very possible you pay dearly with your blood.
Bọ́lọ́run wá ṣe jẹ́ Ọlọ́run àánú tó,
As merciful as our God is, so also is a consuming fire.
bẹ́ẹ̀ ló jẹ́ iná ajónirun. Ó rán mi wá láti fi ara òun hàn gẹ́gẹ́ bí Ọlọ́run àánú báyìí.
He has sent me to reveal himself as a merciful God right now.
Má jẹ́ kó yí padà sí ọ gẹ́gẹ́ bí Ọlọ́run ajónirun.
Do not let him turn to you as a consuming fire.
Ó rọ̀ ọ́ kó fi ayé rẹ fún Kristi.
He is beseeching you to give your life to him.
O ti ní aya ńlé.
You have your wife at home, and you still have extramarital affairs.
O tún lọ ń yàn lé ń ta. O sì ní ọkọ ńlé.
You have your husband at home, and you still have extramarital affairs.
O tún lọ ń yàn lé ń ta. Ìwọ níbi tó ti ń ṣiṣẹ́, àfi kó máa mú tí kìí ṣe tiẹ̀.
Or you where you work, all you do is to take what does not belong to you.
Bó ṣe ń yíwèé ló ń jalè.
As you commit error with the Bible, you steal.
Ohun gbogbo tí àwọn ọ̀gá fi sí ìkáwọ́ rẹ, ṣe ló ń jí wálé.
All those things that are not being in your care, steal those things home.
O ti gbàgbé ni.
Have you forgotten?
Àwọn Yorùbá ní ilé tá a bá fi tọ́mọ, ìrì ni yóò wó.
Yoruba say that the house that we use in training a child, the dew will destroy.
Bíbélì sọ pé bí a tilẹ̀ fọwọ́sowọ́pọ̀, ẹlẹ́ṣẹ̀ kò ní lọ láì jìyà ẹ̀ṣẹ̀.
Bible says, though we join hands together, it says no sinner will go unpunished.
Olúwa ń pè ọ́ padà sí ìrònúpìwàdà lónìí.
The Lord is calling you to repentance today.
Olúwa fẹ́ kó o fi ọkàn fún ọ.
The Lord wants you to take up his heart.
Ó ní ará, ìfẹ́ ọkàn mi àti àdúrà mi sí Ọlọ́run fún Ísírẹ́lì ni fún ìgbàlà wọn.
He says, brethren, this is my heart desire and my prayer to you, God, that for Israel, that that they might be saved.
Bẹ́ẹ̀ náà ni àdúrà mi sí ọ láàárọ̀ yìí òun ni pé kó di ọmọ ìgbàlà.
And so also, my prayer to you this morning is that ye be saved as we pray together, so that when Christ surfaces, so that we all can go to his kingdom together, and so shall it be.
Bí a ti jọ ń gbàdúrà pọ̀ yìí, pé nígbà tí Kristi bá yọjú, kí gbogbo wa ká lọ jẹ́ ìjọba rẹ̀. Bó dẹ̀ ṣe máa rí nìyẹn o. Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
In Jesus' mighty name we have prayed.
Àmín. Arákùnrin àti arábìnrin, mo pè ọ́ wá síwájú ìtẹ́ àánú báyìí.
Brothers and sisters, I bring you to the throne of mercy now.
O fẹ́ fi ayé rẹ fún Jésù.
You want to give your life to Jesus.
O fẹ́ di ọmọ ìgbàlà.
You want to be a saved child.
Gbé ọwọ́ ọ̀tún rẹ sí àyà rẹ.
Place your right under your chest and say this after me that Lord Jesus, I confess you today that you are my Lord and my Savior.
Kí o máa wí tẹ̀lé mi pé, Jésù Olúwa, mo jẹ́wọ́ rẹ lónìí pé ìwọ ni Olúwa àti olùgbàlà mi. Mo jẹ́wọ́ lónìí pé ẹlẹ́ṣẹ̀ ni mí.
I confess today that I am a sinner.
Olúwa dáríjì mí.
Lord, forgive me.
Olúwa pa ẹ̀ṣẹ̀ mi rẹ́.
Lord, cleanse my sin.
Lónìí, mo di ọmọ Ọlọ́run.
Today, I'm become a child of God.
Mo sì di àtúnbí.
And I'm born again.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
In Jesus' name we have prayed.
Àmín. Ìsọ̀rí kejì, bóyá ìwọ ti gba Jésù tẹ́lẹ̀.
The second category, maybe you were once born again.
Sàtánì ti tàn wọnú ayé lọ.
The devil has deceived you into the world.
O ti padà sẹ́yìn.
You backslided.
Gbé ọwọ́ ọ̀tún rẹ lé àyà rẹ.
Place your right hand on your chest.
Sọ pé, Jésù Olùgbàlà, mo padà tọ̀ ọ́ wá gẹ́gẹ́ bí ọmọ onínàkúnà.
Lord Jesus, I come back to you as a prodigal son.
Olúwa fi àánú gbà mí.
Lord, take me by your mercy.
Má jẹ́ kí Sàtánì jèrè mi.
Do not let the devil reap me.
Má jẹ́ kí Sàtánì kórè mi.
Do not let the devil harvest me.
Fi ọwọ́ agbára rẹ dì mí mú.
By your mighty hand uphold me.
Má jẹ́ n padà sínú ayé mọ́.
Do not let me go back into the world.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
In Jesus' name, our Lord.
Àmín. Ará, jẹ́ kí n gbàdúrà fún ọ.
Brethren, let me pray for you.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Ọlọ́run, àwọn ọmọ rẹ retí wọ́n fi ayé wọn fún ọ.
God, here are your children who have surrendered their lives to you,
Tí wọ́n gbọ́ ọ̀rọ̀ rẹ tí ọkàn wọn gbọgbẹ́.
who heard your word and their hearts agree.
Wọ́n wá sí ìtẹ́ àánú lónìí.
They have come to the throne of mercy today.
Olúwa dáríjì wọn.
Lord, forgive them.
Olúwa pa ẹ̀ṣẹ̀ wọn rẹ́.
Lord, cleanse their sins.
Lónìí, ẹ di ọmọ Ọlọ́run.
Today you have become a child of God.
Ẹ di àtúnbí.
You have become born again.
Olúwa, àwọn ọmọ rẹ kejì rèé
Lord, these are the second category of the children who had backslided, who had gone back into the world.
tí wọ́n ti padà, tí wọ́n ti wọnú ayé lọ. Wọ́n padà wá sọ́dọ̀ rẹ lónìí.
Here they are back to you today.
Ọlọ́run dáríjì wọn.
Lord, forgive them.
Ọlọ́run, ẹ pa ẹ̀ṣẹ̀ wọn rẹ́.
Lord, cleanse their sins.
Agbára tí wọn ò fi ní padà sínú ayé mọ́,
Power they need not to go back to the world again.
Olúwa gbé wọ̀ wọ́n.
Lord, release upon them.
Bẹ́ẹ̀ ló ṣe máa rí Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
And so shall it be. In Jesus' name we have prayed.
Àmín lórúkọ Jésù.
Ẹ pè Jésù ní ìgbà mẹ́ta.
Call the name of Jesus three times.
Bàbá mi o.
My Father.
Bí wọ́n ti máa rìnrìn àjò mi nínú ayé, má jẹ́ kí ìgbàlà ó bọ́ sọnù lọ́wọ́ mi.
As I'll be journeying in the world, do not let me lose my salvation.
Ó yẹ gbàdúrà.
In the name of Jesus.
Orúkọ Jésù.
In the name of Jesus. In the name of Jesus.
Orúkọ Bàbá mi o.
In the name of Jesus. My Father.
Olúwa.
Lord.
Bí mo ti máa
As I'll be journeying in the world, do not let me lose my salvation.
má jẹ́ kí ìgbàlà mi ó Má jẹ́ sọ ìgbàlà mi nù.
Do not let me lose my salvation.
Má jẹ́ sọ ìgbàlà mi nù.
Do not let me lose my salvation.
Má jẹ́ sọ ìgbàlà mi nù.
Do not let me lose my salvation.
Má jẹ́ sọ ìgbàlà mi nù.
Do not let me lose my salvation.
Má jẹ́ sọ ìgbàlà mi nù.
Do not let me lose my salvation.
Má jẹ́ sọ ìgbàlà mi nù.
Do not let me lose my salvation.
Má jẹ́ sọ ọ́ nù.
Do not let me lose my salvation.
Má jẹ́ Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
Don't let me lose it. Hear our prayers. In Jesus' mighty name we pray.
Pọ́ọ̀lù sọ nínú ọ̀rọ̀ rẹ̀ níbì kan.
Paul said in his word,
Ó ní ohun tí èmi ń fẹ́ ṣe kọ́ lèmi ń ṣe.
he says, "That which I want to do, I do not."
Bẹ́ẹ̀ lọ̀pọ̀lọpọ̀ wa.
And so many of us,
Agbára kan ló ń tì wá sínú ẹ̀ṣẹ̀.
it is a power that
Ẹ pe orúkọ Jésù ní ìgbà mẹ́ta.
I like us to call the name of Jesus three times.
Bàbá mi o.
You call my Father.
Gbogbo agbára tó ń tì mí sínú ẹ̀ṣẹ̀.
Every power pushing me into sin.
Olúwa kọlu irú agbára bẹ́ẹ̀.
Lord, strike such power.
Ẹ gbàdúrà bẹ́ẹ̀.
Open your heart and pray.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Orúkọ Orúkọ
In the name of Jesus. In the name of Jesus.
Bàbá mi o.
My Father.
Gbogbo agbára tó ń tì mí sínú ẹ̀ṣẹ̀.
Pushing me into sin.
Olúwa fi agbára rẹ kọlù wọ́n.
Lord, strike him with your power.
Fi agbára rẹ kọlù wọ́n. Fi agbára rẹ kọlù Gbogbo agbára tó ń tì mí sínú ẹ̀ṣẹ̀.
Strike him with your power. Strike him with every power pushing me into sin.
Olúwa kọlù wọ́n.
Lord, strike him with your power.
Ọlọ́run kọlù wọ́n. Ọlọ́run kọlù wọ́n.
Lord, strike such power.
Pẹ̀lú agbára rẹ.
Lord, with your power, strike the power.
Olúwa kọlù wọ́n. Olúwa kọlù wọ́n.
Strike him.
Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
Our prayers in Jesus' name we pray.
Ẹ pé Jésù lẹ́ẹ̀kan tó.
Call the name of Jesus once.
Bàbá mi o.
My Father, the power and the grace
Agbára àti oore ọ̀fẹ́ tí wọ́n fi máa rìn nínú ìlànà rẹ.
that I need to walk in your statutes.
Tí mi ò fi ní padà sínú ayé mọ́.
For me not to backslide into the world.
Olúwa gbé wọ̀ mí.
Lord, release upon me.
Ẹ gbàdúrà.
In the name of In the name In the name of Jesus.
Orúkọ Jésù. Orúkọ Orúkọ Bàbá mi o.
In the name of Jesus. My Father, power and the grace that I need to walk in your statutes.
Agbára àti oore ọ̀fẹ́ tí màá máa fi rìn nínú oore ọ̀fẹ́ rẹ. Tí màá máa fi nínú ìfẹ́ rẹ.
That I need to walk in your will.
Tí mi ò fi ní padà sẹ́yìn.
For me not to go back into the world.
Olúwa gbé wọ̀ mí.
Lord, release upon me.
Gbé wọ̀ mí.
Lord, release upon me.
Agbára tí màá fi rìn nínú ìfẹ́ rẹ.
Power that I need to journey your will.
Olúwa gbé wọ̀ mí.
Lord, release upon me.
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 Jésù Olúwa wa.
In Jesus' name we are praying.
Jésù ní ìgbà mẹ́ta.
Call the name of Jesus three times.
Bàbá mi o.
My Father, as from today,
Láti òní lọ. Ẹ sọ mí di òkú sí ẹ̀ṣẹ̀.
make me dead to sin.
Ah, ó yá sọ di àdúrà.
In the name of Jesus. In the name of Jesus. In the name of Jesus. In the name of Jesus.
Bàbá
My Father, Lord, as from today, make me dead to sin.
Olúwa láti òní lọ. Ẹ sọ mí di òkú sí ẹ̀ṣẹ̀. Ẹ sọ mí di òkú sí ẹ̀ṣẹ̀.
Make me dead to sin.
Ẹ sọ mí di òkú sí ẹ̀ṣẹ̀.
Make me dead to sin.
Ẹ sọ mí di òkú sí ẹ̀ṣẹ̀.
Make me dead to sin.
Ẹ sọ mí di òkú sí ẹ̀ṣẹ̀.
Make me dead to sin.
Ẹ sọ mí di òkú sí ẹ̀ṣẹ̀.
Make me dead to sin. As from today, Lord, make me dead to sin.
Láti òní lọ. Ẹ sọ mí di òkú sí ẹ̀ṣẹ̀. Sọ mí di òkú sí ẹ̀ṣẹ̀.
Make me dead to sin.
Ẹ sọ mí di òkú sí ẹ̀ṣẹ̀.
Make me dead to sin.
Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
Yeah, I pray. In Jesus' name we pray.
Pè Jésù ní ìgbà mẹ́ta.
Call the name of Jesus three times.
Olúwa láti òní lọ.
Lord, as from today,
Jẹ́ kí ìwà mímọ́ di bárakú fún mi.
let holiness become part of me.
Ó yá gbàdúrà.
In the name of Jesus.
Orúkọ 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 Bàbá mi o.
In the name of Jesus. In the name of Jesus. In the name of Jesus. My Father.
Olúwa láti òní lọ.
As from today, let holiness become part of me.
Jẹ́ kí ìwà mímọ́ di bárakú fún mi. Jẹ́ kí ìwà mímọ́ di bárakú fún mi.
Let holiness become part and parcel of me.
Jẹ́ kí ìwà mímọ́ di bárakú fún mi. Jẹ́ kí ìwà mímọ́ di bárakú fún mi.
In the name of Jesus.
Ayérayé.
Let holiness become part and parcel of me.
Jẹ́ kí ìwà mímọ́ di bárakú fún mi. Jẹ́ kí ìwà mímọ́ di bárakú fún mi.
In the name of Jesus.
Jẹ́ kó di bárakú.
Let holiness become part and parcel of me.
Jẹ́ kó di bárakú. Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
In the name of Yeah, I pray in Jesus' name we have prayed.
Ẹ pè Jésù ní ìgbà mẹ́ta.
Call the name of Jesus three times.
Olúwa nínú àánú rẹ.
Lord, in your mercy, do not let me go with this present world.
Má jẹ́ ń bá ayé ìsinsìnyí lọ. Olúwa dì mí mú dópin.
Lord, uphold me to the end.
Má jẹ́ ń parí ìrìn àjò mi sínú ọ̀run ègbé.
Do not let me end this war, my journey in the heaven of perdition.
Ó yá gbàdúrà.
In the name of Jesus.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Orúkọ Bàbá mi o.
In the name of Jesus. My Father.
Olúwa láti òní lọ.
Lord, as from today,
Má jẹ́ n báyé.
do not let me go with this present world.
Má jẹ́ ń báyé ìsinsìnyí lọ. Má jẹ́ ń báyé ìsinsìnyí lọ.
Do not let me end my journey in perdition.
Olúwa dì mí mú.
Lord, uphold me.
Ìrìn àjò mi láyé.
My journey in this world, I refuse to end it in perdition.
Má jẹ́ ń parí ẹ̀ sínú ọ̀run ègbé. Ìrìn àjò mi láyé.
My journey in this world.
Má jẹ́ ń parí ẹ̀ sínú ọ̀run ègbé.
Do not let me end it in perdition.
Ìrìn àjò mi láyé.
My journey in this world.
Má jẹ́ ń parí ẹ̀ sínú ọ̀run Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
Do not let me end it in perdition. Hear our prayer. In Jesus' name we have prayed.
Fẹ́ ká gbàdúrà fún àwọn ìdílé wa tí wọn ò tí ì mọ Ọlọ́run.
I'd like us to pray for every of our relatives that are not yet to be born again.
Orúkọ Jésù ní ìgbà mẹ́ta.
You call the name of Jesus three times.
Bàbá mi o.
My Father,
Tá a bá nínú àwọn ẹbí mi tí wọn ò tí ì mọ Jésù.
if there is anyone amongst my relatives that are yet to know Christ, Lord, touch their heart.
Olúwa fọwọ́ tọ́ ọkàn wọn. Olúwa jèrè ọkàn wọn.
Lord, win their soul.
Sọ wọ́n di ọmọ ìgbàlà.
Let them become saved.
Lọ́dún yìí gan ni o.
This very year.
Ẹ jẹ́ gbàdúrà.
In the name of Jesus.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Bàbá mi o.
My Father.
Olúwa.
Lord, every unrevealed Relative in my family.
Tá a bá rí nínú ìdílé mi tí Ọmọ Ọlọ́run. Olúwa, lọ́dún yìí kan.
Lord, this year.
Olúwa, jèrè ọkàn wọn.
Win their soul.
Olúwa, jèrè ọkàn wọn.
Lord, win their soul.
Olúwa, fọwọ́ tọ́ ọkàn wọn.
Lord, touch their heart.
Lọ́dún yìí gan ni o.
This very year.
Jèrè ọkàn wọn.
Win their soul.
Sọ wọ́n di ọmọ Ọlọ́run.
Make them Make them a Touch their heart.
Jèrè ọkàn wọn. Sọ wọ́n di ọmọ Ọlọ́run. Jèrè ọkàn wọn.
Win their soul.
Sọ wọ́n di ọmọ Ọlọ́run.
Make them a child of God.
Jèrè ọkàn wọn.
Win their soul.
Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
Hear our prayers. In Jesus' mighty name we pray.
Mo fẹ́ kó gbàdúrà eléyìí fúnra rẹ.
I'd like you to pray this one for yourself.
Ẹ̀mí wo ló ń bẹ nínú mi tí kò tẹríba fún òdodo Ọlọ́run?
What is that spirit in me that refuse to subject to God's righteousness?
Olúwa, lé jáde.
Lord, send it out.
Ó yá, gbàdúrà.
In the name of Jesus.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Orúkọ
In the name of Jesus.
Bàbá mi o.
My Father.
Ẹ̀mí wo ló ń bẹ nínú mi tí ò tẹríba fún òdodo Ọlọ́run?
Spirit is in me that does not let me subject to God's righteousness?
Jáde, lé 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 Wá àdúrà Jésù Olúwa wa.
Lord, send it out. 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 Yeah, our prayers in Jesus' name we pray.
Bá rí àmín mẹ́ta ṣe.
If you can say three powerful amen, I say in the name of the Lord, that spirit that dwells in you, that has refused to subject to God's righteousness.
Mo sọ ní orúkọ Olúwa. Ẹ̀mí tí ń gbénú rẹ tí kò tẹríba fún òdodo Ọlọ́run. Agbára Ọlọ́run ó lé jáde bẹ́ẹ̀.
Let the power of God send it out. Amen. Amen.
Àmín.
Amen. In Jesus' name.
Pé Jésù lẹ́ẹ̀mẹ́ta.
Call the name of Jesus three times.
Àdúrà wa kù méjì.
We have two more prayer points.
Pé Jésù ní ìgbà mẹ́ta.
Call the name of Jesus three times.
Wà ní bàbá mi o.
Say, my Father,
Olúwa, fún mi ní agbára láti fi ìwà mímọ́ kún ìtara mi.
Lord, give me the power to add holiness to my zeal.
Ó yá, gbàdúrà.
In the name of Jesus.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Orúkọ Jésù.
In the name of My Father.
Bàbá mi o. Olúwa, ró mi ní agbára láti fi ìwà mímọ́ kún ìtara mi fún ọ.
Lord, give me the power add holiness to my zeal for you.
Fún mi ní agbára láti fi ìwà mímọ́ kún ìtara mi fún ọ.
Lord, give me the power add holiness to my zeal for you.
Olúwa, fún mi ní agbára láti fi ìwà mímọ́ kún ìtara mi fún ọ.
Lord, give me the power add holiness to my zeal for you.
Olúwa, fún mi.
Give me.
Olúwa, gbé wọ̀ mí.
Lord, release upon me.
Wọ̀ mí ní agbára tí màá fi fi ìwà mímọ́ kún ìtara mi.
Empower me. For me to add holiness to my zeal.
Jésù Olúwa wa.
In Jesus' mighty name we pray.
Wá pé Jésù lẹ́ẹ̀kan tó.
Call on Jesus once.
Olúwa, bí mo ti ń lọ nínú ìrìn àjò mi lọ́sẹ̀ yìí,
Lord, as I embark on my journey this week, do not let me encounter evil.
má jẹ́ n pàdé ibi. Má jẹ́ rìn wọnú ogun lọ.
Do not let me enter into battle.
Ìrìn àjò mi lọ́sẹ̀ yìí, jẹ́ kó já sínú ọpẹ́.
My journey this week, let it lead to thanksgiving.
Ó yá, gbàdúrà bẹ́ẹ̀.
Open your mouth and pray.
Orúkọ
In the name of Jesus.
Bàbá mi o, bí mo ti lọ nínú ìrìn àjò mi lọ́sẹ̀ yìí, Olúwa, máa bá mi lọ.
My As I My journey this week, Lord, go with me.
Ìrìn àjò mi, má jẹ́ n pàdé ogun.
My journey, don't let me encounter battle.
Má jẹ́ rìn wọnú ogun lọ.
Don't let me enter into battle.
Olúwa, jẹ́ kí ìrìn àjò mi já sọ́pẹ́.
Lord, let my journey lead to And so shall it be.
Bẹ́ẹ̀ ló dẹ̀ ṣe máa rí o. Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
In Jesus' mighty name of prayer.
Múra láti máa ṣe àmín bí mo ti ń gbàdúrà.
Prepare to say amen as I pray.
Ní orúkọ Jésù.
In the name of Jesus.
Ní orúkọ ńlá Jésù.
In the mighty name of Jesus.
Pọ́ọ̀lù wípé, ará, ìfẹ́ ọkàn mi àti àdúrà mi sí Ọlọ́run fún Ísírẹ́lì ni.
Paul said, Brethren, my heart desire to God for Israel that they might be saved.
Fún ìgbàlà wọn. Ọlọ́run á gbé ọ ga fún ìjèrè ọkàn àwọn ọmọ rẹ tó ṣe láàárọ̀ yìí.
Lord, we exalt you for the souls of your children.
Mo ń gbàdúrà fún ọ bí o ti ń rìnrìn àjò rẹ lọ nínú ayé.
I pray for you that as you journey into the world,
Ìgbàlà ò ní bọ́ sọnù lọ́wọ́ rẹ.
you shall not lose your salvation.
Mo sọ ọ́ ní ìgbà kejì.
I say the second time.
Ó ní àǹfààní kí ló jẹ́ fún ènìyàn tó jèrè gbogbo ayé
What does it profit a man who gains the world and loses his soul?
tó sọ ẹ̀mí rẹ̀ nù? Mo ní ìgbàlà ò ní bọ́ sọnù lọ́wọ́ rẹ.
I say you will not lose your salvation.
Bí Olúwa ti ń bẹ, tí ẹ̀mí rẹ̀ wà láàyè, ẹ̀mí tí ń bẹ nínú rẹ tí kì í tẹríba fún òdodo Ọlọ́run, lónìí agbára Ọlọ́run lé jáde.
As the Lord liveth and the Spirit lives, that Spirit that dwells in you, that does not subject to God's righteousness. Then the Father send it out to the will of God in the both sides as from today.
Àti ṣe ìfẹ́ Ọlọ́run lójú méjèèjì láti òní lọ yóò jẹ́ ìrọ̀rùn fún ọ.
It shall be easy for you.
Àwọn ọ̀rẹ́ tó wà nínú ayé tí wọ́n ń tọni dẹ́ṣẹ̀, Olúwa yóò mú ìpínyà wá sáàárín ìwọ àti wọn.
Those friends in the world that deceive one to sin, The Lord shall bring a huge separation between you and them.
Bí o ti ń rìnrìn àjò rẹ lọ nínú ọ̀sẹ̀ yìí, o ò ní rìn wọnú ogun lọ o.
As you embark on your journey this week, you shall not walk into battle.
Àdúrà mi fún ọ ni pé ìjọba Ọlọ́run kò ní bọ́ sọnù lọ́wọ́ rẹ.
My prayer for you is that the kingdom of God
Àmín.
Shall not be found wanting in your hand.
Gbogbo àwọn ẹbí rẹ bí mi tí wọn ò tí ì mọ Ọlọ́run.
To every of your relatives and mine that are yet to encounter the Lord.
Lọ́dún yìí gan-an, Jésù Olùgbàlà yóò jèrè ọkàn wọn.
Now this very year, Jesus the Savior shall win their soul.
Bẹ́ẹ̀ ló dẹ̀ ṣe máa rí o.
And so shall it be.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
In Jesus' mighty name, we have prayed.
Ẹ ké hallelujah.
Hallelujah.
Bí a ti máa ń ṣe ní ìgbà gbogbo, ẹ jẹ́ ká fi àdúrà yìí ṣọwọ́ sí àwọn ènìyàn wa.
As we do it at all times, let's send this prayer to our friends.
Èmi ní ìránṣẹ́ Ọlọ́run Túndé Bámigbóyè.
And Pastor Tunde Bamigboye.
Tí a bá tún fẹ́ gbádùn àwọn àdúrà wa wọ̀nyí sí,
We want to enjoy all the series of this prayer.
àti ní over 300 prayers on the YouTube tó o lè gbà lórí ohun tó bá ń là kọjá, èyí tó lè fi gbà àwẹ̀, èyí tó lè fi ṣe ìṣọ́ òru.
We have over 300 prayers lórí YouTube that you can pray with on whatsoever thing you are passing through. The one you can fast with, the one you can hold vigil.
Ṣá lọ tẹ Wákàtí Ìtúsílẹ̀
Just ensure you type Wákàtí Ìtúsílẹ̀ on the YouTube.
lórí YouTube tàbí kó tẹ Pásítọ̀ Túndé Bámigbóyè.
Or you type Pastor Tunde Bamigboye and you see so many of our prayers.
A gbé ọ̀pọ̀lọpọ̀ àdúrà wa jáde. Kó o dẹ̀ subscribe sí channel yẹn.
Then you subscribe to the channel.
Wàá lè máa rí àwọn àdúrà yẹn gbà.
That's for you to receive our prayer updates.
Bákan náà, tẹ́ bá fẹ́ máa gbádùn àdúrà Yorùbá wa lójoojúmọ́ lórí Facebook,
So also, if you want to enjoy daily Yoruba prayer on Facebook,
ẹ lọ ṣe àwárí Yorùbá Prayer Team.
go and search for Yoruba Prayer Team.
Kẹ́ ẹ forúkọ yín ṣọwọ́.
And you send the request.
A ó sì gbà yín sínú ẹgbẹ́ náà.
And you will be accepted into the group.
Fún ìrànlọ́wọ́ àdúrà tàbí ìgbaniníyànjú, ẹ lè pè sórí nọ́mbà yìí tàbí kẹ́ ẹ fi SMS ṣọwọ́ 080 238 126 85.
For prayer assistance and counseling, you can call on this number or you send an SMS 080 238 126 85.
Ẹ gbọ́ lẹ́ẹ̀kan sí 080 238 126 85.
Listen to it once again. 080 238 126 85.
Mo gbọ́ Ọlọ́run gbọ́ pé àti èmi àti rẹ, ìjọba Ọlọ́run kò ní bọ́ sọnù lọ́wọ́ wa o.
I trust God that both you and I, the kingdom of God, shall not be found wanting in our hand.
Ẹ pariwo fáyà yàyàyà.
Fire.